بل نوري تبيعا دعوية إننا المركز ابنا علمية فيه نوري ونشوي عملية كاروني سرمدا أبدا يجلوش كنت وبه ثم إليه في حياتي ومماتي مركزية لست ضربا بالعظام المركزي بمقالي وفعالي سالمية وفد كاروغ سرمدا أبدا. أهلا وسهلا. آمين وكان جبنا دين والدنيا سويا قد يقول الناس كذبا وافتراء ومراء ورياء مفتريا لاتلاب الرزق والفضل ما ليؤدي الخير أدوان عصبيا أفدي كاروني سرمدا يجلو شعاري آدمية. السلام عليكم ورحمة الله وبركاته. أهلا وسهلا ومرحبا. Ẹ̀kọ̀kan ni ìyọ́nú Ọlọ́run, olè Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán rẹ̀ kọ́ máa bá gbogbo wa gbogbo bí a bá wà àti gbogbo àwọn tá tún máa pàdé fídíò yìí. Ẹ dákun, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa tẹ love and like. Ọlọ́run ọba ó dúpẹ́ fún gbogbo yín. Tá a bá là ń ṣiṣẹ́, wàláhì tẹ̀ ń wò wá náà ń ṣiṣẹ́ ẹ̀ ní lápàdà. Alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala ashrafil mursalin sayyidil qawnain wazzaqalain wa imamil haramain wa ala alihi wa sahabihi والتابعين لهم بإحسان إلى يوم الدين. أهلا وسهلا ومرحبا بكم. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó máa bá aṣíwájú ọ̀gá wa Nabi Muhammad sallallahu alayhi wa sallam, edere àwọn sọ̀hábà rẹ̀, edere àwọn tábì, edere gbogbo àwọn àfa àwọn bẹ̀rẹ̀ láti bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory rahimahullahu ta'ala, edere bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi zadahullahu rahmata, bàbá wa Sheikh Lagbaji àfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, Sheikh Abdul Fattah Iyasin, Sheikh Suleiman Abdullahi, edere gbogbo àwọn tó ti lọ pátá, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá Mudirul Markaz Sheikh Habibullahi Adam Abdullahi Al-Ilori afisahullahu wa ra'a wa zadahullahu afiyatan wa salaman, àlékún ẹ̀mí gbogbo nǹkan Ọlọ́run bá jogun rẹ̀ fún edere gbogbo àwọn afọ ẹnì kọ̀ọ̀kan wa o. Lẹ́ẹ̀kan náà mo tún fẹ́ tún wa kígbà asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Èyí ni àlàyé ọ̀rọ̀ ẹ kọ́kọ́ bá gbọ́ bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Àtàwàdù. Ànábì ní gbogbo ẹni tá a bá ti dá lára ànábì Ádámọ̀ ló lè ṣe mistake. Ó lè ṣe kí ni o? Ó lè ṣe mistake. Wa khairul khata'in. Ṣùgbọ́n ẹni tó dáa jù lẹ́ni tí máa ń ṣàṣìṣe àtàwàbù lẹ́ni tí wọ́n pè sákìyèsí tó sì túbá. Torí bẹ́ẹ̀, generalization yẹn pé mo kó gbogbo èèyàn papọ̀ yẹn, èmi náà gbà á gẹ́gẹ́ bí àṣìṣe. Mo sì túbá lórí ẹ̀.
Allahu akbar.
Kò jù bẹ́ẹ̀ lọ. Mo gbà pé àwọn kan bẹ lóòótọ́ tèmi náà mọ̀ tí wọ́n jẹ́ hamilu shahada ìdàdíyà, hamilu shahada sanawiya, kódà hamilu shahada kùránìyà, tí wọ́n yìí lu jìbìtì, tí wọ́n sì jẹ́ lére, tí wọ́n dà, tọ́lọ́run sì kẹ́ wọn, tọ́lọ́run gbà fún wọn, Ọlọ́run bò wọ́n mímọ́, ó sì ṣe dáadáa fún wọn ní ayé. Gbogbo yejú yẹn lẹ́ẹ̀kan sí, ẹ má bínú.
Ọlọ́run bá wa kí a dúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Kí ló dé tí mo fi ní ká dúpẹ́ fún Ọlọ́run? Ó ní pé tí nǹkan bá ń dàrú, tó bá ń bàjẹ́, Ọlọ́run ní ẹ dá padà sọ́dọ̀ èmi, ẹ yanjú ẹ, ẹ sọ̀rọ̀ lé lérí, ẹ fà á. Ṣùgbọ́n tó bá di pé ẹ wá fà á fà á kọ̀ wá lójútùú, ẹ dá padà sí ọ̀dọ̀ èmi Ọlọ́run, bí Al-Qur'ani ti kọ́ wa nù. Bàbá ìmáàmù yìí, Ẹ rí i pé mo pè wọ́n ní bàbá wa imam torí pé ipò láyé ó ṣòro débẹ̀. Bẹ́ẹ̀ bá wà rẹ̀ nìkan tó bẹ́ẹ̀ dérí ipò, a mukhtaru ni, ẹni ẹ̀sà ni. Fa inna Allaha yakhtaru sayyida, Ọlọ́run ní máa ń ṣẹ̀ṣà ẹni rí. Àríkọ́ṣe tí mo fẹ́ ká kọ́ alákọ̀ọ́kọ́ ni pé sẹ́rí gbogbo ẹni tó bá léèyàn lẹ́gbẹ̀ẹ́ àbí tí bá máa gbàmọ̀ràn, irú ẹni bẹ́ẹ̀ ṣubú, irú ẹni bẹ́ẹ̀ kìí ṣe kíni o, kìí ṣubú. Ìmáàmù sọ fún wa pé ànábì ní wa khairul khatta'in, ẹn tó wá kò sẹ́ni tí ò lè ṣe mistake, àmọ́ ẹn tó lóore jù nínú ẹn tó bá ṣe mistake ní kíni o, at-tawwabun, àwọn tí máa túbà pé ẹ foríjì mí, àṣìṣọ jáde nínú ọ̀rọ̀ yìí. Èmi náà tún wá fẹ́ sọ fún bàbá ìmáàmù pé bẹ́ẹ̀ tí wíwùn ni bó ti rí ẹ kó rí láàrin àwùjọ mùsùlùmí nù, torí ẹ ti wà lérí ipò kan. Kọ́dà bẹ́ẹ̀ bá ń rún gbẹ́, tẹ́ ẹ rún gbẹ́ lọ, tẹ́ ẹ ń bá a jẹ́ lọ, ẹ sì mọ ara àwọn tí wọ́n mọ sọ̀pọ́tì yín pé ẹ wà lójú ọ̀nà. Bẹ́ẹ̀ bá wà lójú ọ̀nà náà, ẹ sì mọ ara àwọn tí ó ti máa takò yín. Èmi náà wá ń jóyè wọn pé wa sharrul khatta'in, ẹni tó wà burú jáì fún jù nínú ẹni tó bá ṣe mistake, tó mọ̀ pé kullu bani Ádámà khata, kullu bani Ádámà khata, àbí kò tó ní kullu bani Ádámà khata, gbogbo èèyàn kò sẹ́ni tí ò lè ṣe mistake. Wa sharrul khatihin wa sharrul khatta'in, ẹni tó wá burú jáì fojú nínú ẹni tó bá ṣe mistake ní alimusirun, àwọn tó máa ṣagídí. Bẹ́ẹ̀ ti ju ọ̀rọ̀ yẹn lẹ̀, àwọn tí ó máa takò yín lọ máa takò yín lọ, àwọn tí ó sì máa support yín máa support yín lọ, àwọn tí ó máa support yín ó dúró lérí wípé wọ́n encourage wa ká máa wá ìmọ̀ ni wọ́n máa fi support yín lọ. Àwọn tí ó máa takò yín pé ah, ṣé tó ń sọ ní pé àwọn tó wá jẹ́ àwọn àfáàgbà nínú ìlú dìsẹ́n tí wọ́n sì máa gbá kẹ̀kẹ́ wú, ṣé wọ́n wá gbáyé tó dáa ni àbí wọ́n lu jìbìtì? Ọ̀rọ̀ wọn mọ̀ fà á lọ. Àmọ́ gbà tẹ́ ti jáde, tẹ́ ti clear rẹ̀, fàbú ìtàlẹ́sì káfàrà, ọ̀rọ̀ ti dàrú mọ́ àwọn tó fẹ́ máa tọ́ bá máa sọ̀yànú lọ. Eré ipò tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá wà yìí, àfisọ́wọ́lọ́hùn wàrà, wọ́n ti wá bá a débi kọ́dà bá bá làwọn fẹ́ máa bà á jẹ́ lọ. Wàláhì làzim, kò sẹ́ni tí ó bí wọn fọlọ́hún. Wọ́n sọ gbé ni ipò wọn ká ọ́ ká ni odidi ìmáàmù lù. Ṣùgbọ́n tí ìmáàmù bá lè wá ronú pìwàdà pé Ọlọ́run nìkan àtànábìà Muhammad sallallahu alayhi wa sallam ní ò lè sísọ, kullu imamin yukhasu minhu wa yuraddu alayhi illa sahiba hadha al-qabr. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Tí wọ́n bá wá jáde báyìí, ó yẹ ká kí wọn, Ọlọ́run ní jẹ́ jábọ́. Ànábì tó sọ fún wa pé kulil haqqa walau ala nafsik wa kulil haqqa walau kana murran, sọ̀hótọ́ yára yọ mọ̀ pé o ṣe mistake, kọ́dà kọ́ yẹ pé lérí ara rẹ ni. Má máa sọ̀rọ̀ mistake ẹnìkan kọ́ mọ́ wà lè sọ tiẹ̀. Iṣẹ́ ńláńlá ni ìmáàmù ṣe yìí. Èyí ìdàlálà ní ń tọ́ wa sọ́nà pé lẹ́yìn pé ìmáàmù náà lẹ́kọ̀ọ́, wọn á láwọn èèyàn rẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ìjáde yín ń ọkọ́kọ́ bu ìkún yín, kò di yín kù. Afákanni la ilma indi laysa aiban qawlu. A mo ṣe mistake nǹkan yìí, mo dájọ́ yìí, mo sì dá ẹ foríjì mi, kèé sábùkù. La ilma indi, èèmọ̀ kínní yìí, àbí mo ṣe mistake kínní yìí, laysa aiban qawlu, kèé ṣe àbùkù fún ẹni tó bá sọ ọ́. Bí ìmáàmù ti sọ yìí nísìn, lọ́dọ̀ gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n bá kàwé, tí wọ́n lajú, àtàwọn tó mọ kéwú tí wọ́n lajú, wọ́n mọ̀ pé ẹni ẹlẹ́kọ̀ọ́ lélẹ́yìí, ẹni àríkọ́sí lélẹ́yìí, ẹni àtọ́ tá a kọ́ ẹwú ẹni tó fẹ́ pèèyàn sójú ọ̀nà Ọlọ́run tí ò ní gbà. Ẹni tó ní wọ́n bú un, tó ní wọ́n sọ̀rọ̀ sí un, tó ní wọ́n yẹ̀yẹ́ un, òun ò sì ní gbà ẹ̀wọ̀n ní kálukú ọ lọ, àbí kálukú ó ṣe rí ibú sẹ́rú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lè pèèyàn sákèésí mọ́.
Lọ́gbà tí yẹn bá ti jáde pé ẹ foríjì mi, mo ti jáde, mo sì sọ ẹ foríjì mi, kí ló kù? Ẹ pẹ́ nìyẹn rẹ ló kù náà. Ara ẹ wá fi ọ̀rọ̀ yìí ẹ fi wé ijọ́ tí ẹnìkan sọ̀rọ̀ tó ní Sheikh Ádámù dà, ṣé Ádámù gan-an lọ sí Mọ́sárì, wọn ò gbà wọ́n, wọ́n dá wọn padà. Ìtumọ̀ rẹ̀ ni pé ṣé Ádámù ò lè gbọ́ kéwú yé, àbí wọn ò ní làákàyè tí wọ́n gbọ́ yé, àbí ṣé Ádámù qualify, wọ́n dá wọn padà. Àwa sì dúpẹ́ nínú àwọn ọmọ ìlú tiwa, àwa dúpẹ́ nínú àwọn ọmọ ìlú tiwa, wọ́n lọ, wọ́n sì bọ̀, wọ́n sì gba dòkítọ́rà darí tá a rí dọ́kítọ̀ nu wọn. Ọ̀rọ̀ yẹn kò sí àtónílàákàyè àti dìndìnrìn àtàfọ́jú àtẹ̀ntórìnà ni wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yìí kò dáa. Àjọṣepọ̀ Sheikh Adam pẹ̀lú gbogbo àwọn aráàlú yín àtàwọn tó bí yín ọ̀dà kọjá kọ̀rọ̀ yọ jáde gbogbo bó ti kó ní máa ma ká nílẹ̀ àmọ́. Kéèyàn wá sọ àgbákò ọ̀rọ̀ ń sí irúṣẹ́ Adam, ǹjẹ́ ni ń bọ́ta? Kò lè bọ́ta. Kí ló fà á? Nígbà tí ó bá láwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́. Ìgbà tí ó bá láwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́, ibi ẹ ti mọ̀, ẹ sáà mọ̀ àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹni wọ́n sọ ẹ́ sì ń sọ personality bàbá àwọn kan tí wọ́n tó wọ gan-an, tó ju àfa fún ọ, tó ju ọ lọ nínú jẹ́ èèyàn, nínú ipò, nínú ayé. Bàbá àwọn kan ń lọ sọ̀rọ̀ sí yìí, wọ́n wá jáde ńgbà tó ká wọn la pé ẹ bá mú wá nínú ìlú yẹn tó dàbí Sheikh Adam. Ẹ tún gbọ́n tẹ́nìkan wí nínú àtàfẹ́mi pé ó yẹ kó jẹ́ murshidun, murshidun alimun khabirun murshidun muttaki aw taki. Tá a fẹ̀mí sọ yẹ kó tọ́ sọ́nà pé àfa làwa jẹ́ fún ọ, àtúwá jí ọmọ àfa rẹ, àtúwá jẹ́ aṣíwájú fún ọ. Máa ma káàní láàmú ọ̀rọ̀ yìí ọ̀pọ̀. Bàbá tó bí àwa àti ṣé Ádámù àjọṣepọ̀ yìí dá, wọ́n sì jọ láti bọ̀ tán. Ọ̀rọ̀ tó sọ yìí á yóò wù nǹkan mi lẹ̀, kò sẹ́ni tí ó gbọ́rọ̀ bàbá rẹ̀ báyìí tínú rẹ̀ ó dùn. Lọ́lẹ̀ kọ́rọ̀ yìí jẹ kò dáa tó. Ṣẹbẹ́ tó gbọ́ngbà tí àwọn tó wá sọ̀rọ̀ sí, tí wọ́n wá padà sọ pé bá a mú wá nù lù yín, wọ́n bọ́ta bí wọ́n bọ́ta pé ọ̀rọ̀ yìí ju ẹnu Sheikh Adam gan tó bí yín lọ, tí ń já sí pé àìjáde ẹni ó ní ìmọ̀ sí àwọn àṣíráàrù ni. Ọ̀rọ̀ yẹn ò lè tán lẹ̀, ọ̀rọ̀ yẹn ò lè tán lẹ̀, àmọ́ kọ́lọ̀ nǹkan ṣàforíjì fún gbogbo wa. Lọ́jọ́ yẹn máa sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí lẹ́yìn pé wọ́n ọ̀ọ́kà pé wala ul-kibriya fi samawati wal ard, kásẹ̀ gbéraga Ọlọ́run nìkan ló ní, torí ọ̀ka kí wọ́n máa rún lọ, kí wọ́n máa wí lọ, kí wọ́n máa ṣagídí lọ, kí wọ́n sà máa dàrú lọ. Ṣebí lórí social media yìí náà ni wọn ò sì bú bàbá ẹnìkan, wọ́n kà náà, wọ́n sì wá lè kó ọ̀rọ̀ òní jẹ tó wọ́n sọ pé ẹ foríjì mí. Èyí ẹ̀ ga kọ́ ga ju Ọlọ́run lọ, èyí ẹ̀ ga kọ́ ga ju òótọ́ lọ, èyí ẹ̀ ga kọ́ ga ju ojú ọ̀nà mọ̀ lọ. Ẹ foríjì mí tó bá jẹ́ pé àṣìṣe ni, mí náà gbà pa àṣìṣe ni. Wọn ò tún sọ pé tó bá jẹ́ wọ́n ní àṣìṣe ni, tí ń jásí pé ẹ wo àwọn tó jẹ́ àwọn àáfàá tó wà nílé kéwu Markazu Abiola, Markazu Sulia, àwọn àáfàá rẹ ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wípé àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí o, àwọn ẹni rẹ ni. Ẹ dákun yìí fẹ́ kẹ́nìkan kó pè mí báyìí ní ẹ dákun tó rà ní Muhammad. Ẹ̀yin náà farabalẹ̀ wù ọ̀rọ̀ yẹn náà dòní Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn ọba tí ì bá ṣe pé Ìlọrin dákẹ́ ṣe sùúrù. Tí ì bá ṣe pé Ìlọrin dákẹ́, Ìlọrin ṣe sùúrù. Fáàrí wà ń lù lọrin Sheikh Adam zadahullahu rahmatan wa ridwanan. Ní ẹni Sheikh Kamaluddin al-Adabi káwọn ará nìkan kọ́ wá sọ pé eré Sheikh Adam kú nínú ìtumọ̀ ọ̀rọ̀ ẹ̀, kọ́ wá ní Sheikh Adam lọ Asia rí, wọ́n lé wọn, wọn gbà wọ́n, àwa sì láwọn ọmọ tó jáde. Ọ̀rọ̀ yẹn tóbi púpọ̀, kámọ̀ wá rẹ́ nìkan pé a jáde sẹ́ẹ̀.
Kámọ́ wa rẹ̀ nìkan sọ pé jáde sí ọ̀rọ̀ yìí ọ̀dà àá. Tẹ́ bá wo ilé kéwú tí bàbá àwọn tó àfà yìí ti jáde, ilé kéwú ńlá ni, fàárí ńlá ńlá wá ní àwọn bàbá yẹn jẹ́ fún lu wọn. Bẹ́ẹ̀ wá ní ti Sheikh Adamu. Sheikh Adamu wá rí wọn, àwọn náà rí Sheikh Adamu, wọ́n juwọ́lẹ̀ fún Sheikh Adamu, wọ́n wá jọ ṣe àjọṣepọ̀ tó da tó dán mọ́rán, wọ́n fi jọ lọ lè bọ́ lọ́hùn. Ìtọ́ da ni pé wọ́n ní ọmọ rẹ̀ àyẹ́sìláwù dàbí bí àwọn òbí rẹ̀ bá ti tọ́ kó náà tọ́ ọbẹ̀. Ta ni ọ̀fọ̀ yẹ yìí? Ta ni ọ̀fọ̀ sì júwèé lù? Ta ni ó sọ pé nínú mímọ̀ ni, nínú ẹ̀kọ́ ni, nínú àwọn bàbá rẹ̀, ta ni ọ̀fọ̀ sì júwèé bẹ́ẹ̀? Kò sí ẹni, kò sí ẹni kankan tó júwèé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwa ara nìyí lálàkọ̀kọ́ àgbákò ọ̀rọ̀ náà lọ sọ sí bàbá Mudirul Markaz. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ̀rọ̀ nípa ṣé Adam kọ́dà tó sọ̀rọ̀ nípa ẹgbẹ́ yẹn lọ́nà tí ò da. Kí ló táwọn òfin jọ ìrìn, kí ló tó fi dàrú? Á tú gbogbo ẹ̀. Ọ̀rọ̀ yìí pọ̀. Ta ní takò yín bẹ̀ yẹn? Ta ní sọ̀rọ̀ sí yín bẹ̀ yẹn? Ta ní ò fẹ́ràn yín bẹ̀ yẹn? Tọ̀rọ̀ yín wá fi ń jáde lánàá, ń jásí pé ẹnìkan ní tí ẹnì kọ́ máa jáde. Ọwọ́ sọ̀rọ̀ yìí, gbogbo àná padà wá tara pé mi àbá tìyàn mọ́ gírí. Ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí ọ̀bá mu. Kí ló lè kó ṣẹlẹ̀? Kí ni ń ṣẹlẹ̀? Ibi ẹ̀ tí wàá mọ̀ pé ẹni yìí mursalu ni wọ́n rán ni. Wọ́n padà wá béèrè pé ẹ múru ṣé Ádámù wá lù yín, wọ́n sẹ̀ wá bọ́ ta. Ẹ jẹ́ agbáre o, ọ̀dà kálukọ̀ ya agbáre o, ọ̀dà kálukọ̀ ya agbáre o. Ẹ wo jẹ́ tí wọ́n sì ń fa wàhálà lérí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ǹdìsìn. Kọ́nà bá wọn yanjú ẹ̀ kó sì jọ da síbi tí ó da. Ẹ tún gbọ́ ẹni tí ó sọ fún ẹ pé a gbogbo kínní yìí ẹja fi ẹ̀kọ́ sí ẹja ṣe báyìí. Ètò sọ pé sọ ọmọ pé ọba kéèyàn máa dá sí ìlú òǹlù ọba sọ pé ẹsẹ̀ tiẹ̀ náà mì. Alákọ̀ọ́kọ́ ni pé aláìmọ̀kan ni ọ́, ò ní máa ń kọ ọ̀rọ̀ ẹ̀sìn wa. Ẹ̀kejì, ẹsẹ̀ tiẹ̀ náà mì, mọ̀jà kó gbà sí alẹ́ wọ́ tọ́yẹ ká máa yanjú bó lọ́lọ́wọ́ ṣe mú aborí tí ń jásí pé ẹni tí ó bá jábọ́ láyé kò láwọn èèyàn rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tí ó fún mọ́ràn. Ẹni tó bá ga láyé ó ń láwọn èèyàn ni. Fa in qataluka ya ibna Sa'id fa inna Allaha yakhtaru Sa'id. Ọlọ́ni sẹ̀sẹ̀ ẹni rẹ̀. Bẹ́ẹ̀ àwọn bàbá wa tó bí wa, wọ́n máa ṣàdúrà kan, wọ́n máa ní Ọlọ́run sí wa lẹ́ni rẹ̀ kọ́ wá fi àwọn èèyàn rẹ̀ tì wá. Tí ń jásí pé àwọn méjì tí ìmáàmù gba wájú wọn kọjá tẹ́ ń tijú wọn, àwọn ẹni rẹ̀ ni wọn. Àwọn àsátìsà Markaz Abiola, Markaz Sulia, àwọn àáfàá yẹn ẹni rẹ̀ tó lè pè yẹn sákèsì. Ẹ̀kejì, àwọn tó ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ ìmáàmù ẹni rẹ̀ ni wọn. Ṣáàdà sànàwíyà kò sí fọwọ́ kéré. Ah, la ilaha illallah. Ìgbà wọn fi ń fa ọ̀rọ̀ yẹn ní mọ́ríkàsì pé kí ni Benjamin, ṣé ìmọ̀ Benjamin àbí òsì ìmọ̀ Benjamin? Tẹ́ ẹ bá rí àkìlám, tẹ́ ẹ bá rí rùdúdù àkìlám, tẹ́ ẹ bá rí báwọn yẹn ti ń fa kéwùngbà náà. Kọ́lá mo katira àfáwà Sheikh Misbahudeen Ibrahim Azaituni, mudir markaz Nun wal Qalam, hafizahullahu wa ra'a. Àwọn náà kọtíra jáde táwọn àtẹ́ká náà ká sanawi ní bẹ́ẹ̀ lọ́wọ́. Ha, ya rabbal alamin. Kéwú kéèyàn mọ kéwú, wàláì bíjà bá ń bẹ́ẹ̀ mẹ́ parí ẹ̀ fa kátó wá ní kò síjà ń bẹ́ àwọn gàmá wí mọ kéwú. Kéèyàn tún wá dàgbà lọ́jọ́ erí kí ìmọ̀ máa wá bàjẹ́, kọ́nà kọ́tà máa tọ́ wa sọ́nà kó sì gba àyànjú gbogbo tí bá ń ṣẹlẹ̀ mọ́ríkàsì. Ọlọ́run ọba ṣe Sheikh Adam lápèjúwe tá a bá mọ ìtàn bóòlù ẹ̀yàn náà Muhammad ṣe rí sallallahu alayhi wa sallam. Ẹ̀yàn anábì náà dàrú, kò sì túmọ̀ pé rìsálà nábì dàrú. Bí àwọn àáfàá wa bá ń fa láàrin ara wọn, kò túmọ̀ pọ́lọ̀ wọn tẹ́wọ́ gba ṣe Sheikh Adam ń da náà ni. Wàláì tó wáyé pé lọ́jọ́ eríkè tó sọ lárúbá gidi, wàláì kẹtù iná mọ̀ kéwù. Bàbá kẹtù tó tí wọ́n ti dàgbà yẹn, ìmọ̀ bàjẹ́. Sanawi ní bẹ́ẹ̀ lọ́wọ́ gbogbo wọn. Àwọn bàbá Sheikh Dawud Alfanla, ẹ jẹ́ kí Sheikh Dawud sọ àrọ̀bíyà lẹ́nu. Tọ́lá kọ̀tàn bí kulli halawa.
Káwá ní kátó wá ní Sheikh al-Markaz, Sheikh al-Markaz, Mudir al-Markaz, Sheikh Habibullahi Adam Abdullah. Tó nípa ọ̀rọ̀ táwájá jáde ni pé ìmọ̀ ọ̀tọ̀ ni, owó níní ọ̀tọ̀ ni. Ìtẹ̀yìn bá dààmú tó bá wá ẹnìkan sọ́njọ́ kan, ó ní àwọn kan mọ kéwù ní àwọn lówó àǹkan wá ní ah no, ó dé báyìí ah. Ó ní àwọn kan mọ kéwù ní àwọn lówó, àǹkan wá ní àwọn ṣe sùúrù ni. Ntọ́ wá lórí ọwọ́ ìmọ̀, ó sì fi tẹ̀mítẹ̀mí wá ló fi rí. Tọ́ ẹ pé bó ti fi tẹ̀mítẹ̀mí wá ìmọ̀ náà lọ bá wá owó pẹ̀lú àdúrà àtìrìn àjò bẹ́ẹ̀, ó rò òun náà ntẹ̀yìn bá wá ni. Ká tó wá ní àánú Ọlọ́run ni. Ààrẹ ń tọ́ mọ ìyáláyàwó tí ó sì lówó tó kọjá yunifásitì. Àsìrẹ́ ní tí ọmọ pùrúǹtù tó lówó. Ọ̀tọ̀ ní àrísìkí, ọ̀tọ̀ ní mọ̀. Ìmọ̀ náà máa bẹnu wàsílà tá a máa fi wá kádàrá káàkiri, ń bẹnu irinṣẹ́ tá a máa fi wá kádàrá káàkiri pé mo fẹ́ dé èèyàn nu ayé. Ìmọ̀ náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ já máa kà á. Ẹ́ rí i pé òbí yóò ràn ọmọ mi lọ lé kéwú, tọ́ba tí wọ́n tún rán lọ léèwé, tọ́ba yóò tún ní ọmọ kọ́sẹ́ ń wá kádàrá kí fún ọmọ yẹn ni. Ọwọ́ àlejò pé ọ̀kan náà ní ọ̀padà mú bẹ́ẹ̀ kọ́ni wọn lè má mọ̀ kankan. Ara àwọn tó kàwé lónìí tẹ́tí ń sọ̀kadà lónìí, tó bá mọ̀ pé ọ̀kadà làwọn èdè yẹn lánàá, wọ́n ti wú aláàárọ̀ ọjọ́ ayé, wọ́n ti mọ gbọmọ sí ni. Ẹ̀rọ àwọn tó ń darí wọn Nàìjíríà ni, ẹ̀rọ àwọn tó gbogbo àwọn tó ní owó ní Nàìjíríà yìí, gbogbo ọ̀pọ̀ wọn ò ní rìsọ́ọ̀tì. Àwa yìí náà rìn náà yìí, àwọn náà rìn náà kẹ́dẹ́ yìí, àfojú kéré mọ́ àmọ́ láwọn àmàkà fi bàtà àwọn ọmọlẹ́yìn àbáwọn aṣíwájú kan jẹ́. No, à ń ṣàlàyé ni pé àrísìkí ó wà lọ́tọ̀, ìmọ̀ wà lọ́tọ̀. Ìmọ̀ lè jẹ́ irinṣẹ́ fún àti sọ débi àrísìkí ni, àmọ́ kò sọ pé òun gangan ni gááyà níta ọ̀pọ̀ wa jáde sínú ìmáàmù wa jáde pé mo kó jẹ ẹwà jọ́tà ti ń fa wàhálà bọ̀ Nàìjíríà. Àwọn alùsùnà tó pè náà alùsùnà aksaru musirun, ọ̀pọ̀ wọn alágídí ipa èmi ni wọn à ní mo kó ọ̀rọ̀ mi jẹ tí ò dí ọkù, tí ò dí ìjà àfa rẹ kù. Ìgbà mọ́mú jáde nísìnyí, èyí ò ní wọn máa kírun mọ́, èyí ò ní wọn máa lápẹ̀lẹ́ mọ́. Wọ́n tún gba ráǹkì lọ́dọ̀ gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ sí báwọn. Wọ́n wá fi ọ̀rọ̀, wọ́n fi èèyàn ẹ béèrè lọ́wọ́ gbogbo wọn, kálukú ọ̀sán kọ̀kọ̀ àti gbàgbà tá ló iṣẹ́ rẹ tó iṣẹ́ Sheikh Adam ridwanullahi alayhi wa ridwanullahi alayhim ajma'in. Kéèyàn wá sọ pé ṣé Adam lọ ilẹ̀ Lárúbáwá, wọn gbà á, wọ́n dáhùn padà wálé pẹ̀lú sọ̀rọ̀ sí yẹ̀yẹ́ àti neglect àti júwèé pẹ̀lú owó òsì. Àwa rẹ̀ nìkan sọ fún pé ọ̀rọ̀ yìí o ọwọ́ àdàrú tán, kálukú sẹ́ wọn kóra wọn jọ pé ọ̀rọ̀ àbùkù kan àfa wa, àfa yìí wò làbùkù kan tí Ọlọ́run sọ pé wala tasubu allazina yad'una min dunillahi fayasubbullaha adwan bighayri ilm. Ẹ mọ́ kọ́nà àwọn tí ò sin Ọlọ́run, ẹ mọ́ bu tí wọ́n ń sìn yẹn kó mọ̀ wá bu Ọlọ́run. Ẹni tí ò bu yín tẹ́ ẹ bu, àbùkù sí wá ní kàn yín. A ó bá a jẹ́ pé àbùkù kan àfa wa, a sì wò pé ní táfa wa ṣe kọjá ń tọ́ ẹni tó kọ́kọ́ wá lẹ́kọ̀ọ́ mọ́lé gíláàsì ńkọ́, ọmọ inú gíláàsì tí ń lẹ́kọ̀ọ́ ńkọ́. I'm sorry to say it o. Àìjáde ẹni dòní títún wọn fi ń rún wọnú gbólódò ní tí kálukú àwọn àgbà eléyìí gáfíìlì lèyí aláìmọ̀kan gbogbo àwọn tó tún wá bá rẹ ulaika humul gafilu. I'm sorry to say it. Kí ló mú ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí jáde? Ipò tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí dì mú, èmi ò sọ̀rọ̀ owó, ìsọ̀rọ̀ ọ̀làjú, àmọ́ pọ̀ sí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí dì mú nùlù ọ̀sà ju eléyìí lọ tó fi wá lè bọ́ta tẹ̀yìn ọ̀wá lè pé kárí fídíò àkọ́kọ́ kárẹ́rẹ́kẹ̀ níjọ́ tí ọmọ tẹ́nìkan òbí yìí, ọmọ tó da social media rú yìí, níjọ́ tí ń sọ̀rọ̀ ṣiṣẹ́ Ádámù lákọ́lákọ́ ní pọnlápọnlá pé ṣé Ádámù ló da ẹ̀sìn rúlẹ̀ Yorùbá, Ṣé Ádámù la kúnjẹ àfa? Ṣé Ádámù lọ tẹ àwọn tíra bámú tí àwọn àfa náà tọ́jú àwọn tíra bídíà? Ṣé Ádámù lọ tẹ̀ nítorí pé ebi ń pa àwọn yóò máa fi jẹun? Tí ń sọ àgbákọ̀rọ̀ sí panasí láti ṣe ká Ádámù báwọn ni. Àárí fídíò kankan. Wọ́n wá di pé wọ́n ní wọ́n ń wá káàkiri pé wá ro tẹnu ẹ. Ibi iṣẹ́ Ádámù bá ti ba nǹkan jẹ́, ibi iṣẹ́ Ádámù bá ti wá da nǹkan rú, ẹ wọ́n ń sá káàkiri. Àwọn yìí náà wọ́n kọ́kọ́ bọ́ ta. Ipe ẹ̀dá kan bá wa foríjìn àfáwà Muhammad kínní kan, ẹ̀dá kan bá wa foríjìn gbogbo kọ́dà gbogbo bẹ́ẹ̀ bá ní káwá bá yín bẹ̀bẹ̀, káwá kúnlẹ̀, káwá tẹríba, ipe ọ̀rọ̀ yìí ó sì wí ni, ó sì sọ ni, ẹ̀yin náà lẹ́kọ́ bàtà ń bẹ̀. Wọ́n wá béèrè question lọ́wọ́ yín pé ẹ sọ̀rọ̀ Sheikh Adam gbogbo ìlú yín. Wọn ò dákọ̀ bàbá rẹ o, wọn ò dákọ̀ bàbá tó bí ọ o, wọn ò dákọ̀ ọ̀kan ṣe ń bẹ́ẹ̀ máa ṣe fìlà ẹranko òun ò púrúfù mọ̀rí láyé pọ̀ ń lọlẹ̀ lárúbáwá kọ́ máa sọ pé ẹgbẹ́ aṣọ lọ́rùn ẹ̀ bá síwájú bá ti ń nà làwọn àbúrò náà rí òpònú tí òun ò bí ìran rẹ̀ dá kó dún wájú babalágége gẹ́gẹ́ báyìí lójú agbo bóòlù ṣe fẹ́ débẹ̀ òun náà sọ pé bàbá kábàá wà ẹ gba aṣọ lọ́rùn rẹ̀ gbá lọ́rùn bá bá rẹ̀. Ńbọ lẹ́yìn wà ńgbà tó ọmọ ara yín tí ń wíwí kú tí ń sọ̀rọ̀ sí Sheikh Adam báyìí. Ẹ jẹ́ fìtì Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ìkẹ́kọ̀ọ́ pé wàhálà ò ní máa ṣẹlẹ̀ tá a bá ti ṣe ìtọ́ yẹ ká ṣe ká fi ṣe ìtìwá òlùmọ́ òkè ká tètè fi rán ọ̀rọ̀ ńlẹ́nu kọ́ máa fi pọ̀ tá a bá tètè ṣe. Wọ́n wá béèrè question ni wọ́n béèrè question sùhálù lásán ni ẹ múru Sheikh Adam wá nílùú yín. Á bàbá báyìí ń bẹ haza wàlíjà. Ẹnìkan béèrè lọ́wọ́ mi jọ kan, ẹnìkan béèrè pé who are you? Ó ní I am so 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 so. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ń wé wọ́n máa lẹ́kọ̀ọ́ púpọ̀. Ẹni mi ò fẹ́ mi bẹ́ẹ̀ sì ni wọ́n fẹ́ yẹ̀yẹ́ rẹ̀ who are you, kí ló jẹ́, kí ló dà? Ó sì ní I am so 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 so. Ó ju ara ẹni èbó béèrè question múrù Sheikh Adam wà lù yín èwo ló gbé ẹ kọ́dà ẹnu Sheikh Adam ò gbà. Ẹ wo bó ti tàtọ́ wá la, ẹ wo bó ti tàṣà máa ka ó gbé mú sókè púpọ̀, ó wá kọjá rẹ̀. Wa man yata'adda hududallahi faqad zalama nafsa. Ẹni tó bá wá kọjá rẹ̀ á ó ti ṣàbòsí, kò tún níyì mọ́. Wọ́n á dẹrù olówó, wọ́n á dẹrù ẹ̀ ọba. Ẹ dákun, ẹ̀ ń tí ń chẹ́kì mọ́tò ọba o pé ah mọ́tò yìí ti da púpọ̀ jù, tí ń jásí pé tó wù àwa náà nù. Ẹ ṣe dá wa nítorí kàfi torí mọ́tò nù. Bọ́ọ̀lù yẹn ó ṣe pẹ̀lú ọba wọn ṣàkíyèsí nígbà tí ọba bá ń tẹ̀lé àwọn afá wa lù lọ́rin tẹ̀lé ọba káàkiri. Àwọn afá wa máa ń pọ́n ọba alẹ́ púpọ̀, wọ́n ti máa gbà fọba, àmọ́ wọ́n máa ń fi àyè lẹ̀ torí ìjọ tí wọ́n bá tọ́ bá gbàmọ̀ràn. Kì í ṣe pé àáfà tọ́ ẹ pé bí ìlú bá ń dàrú mọ́ ba lóru, àwọn àáfà náà wọ́n pé ipe kíláàsì àdúrà wọlé àjòkó fún kí ní ń dàrú. Àwọn àáfà náà wọ́n jọ ń jòkó tí ọba nu mọ́tò, wọn jọ ń káàkiri, wọ́n jọ ń rìn kí wọ́n jọ ń jókì. Ká má wàá rí ẹnu kọ́ wọ́n á rí fa sọ̀rọ̀ ndòní pé mo ṣe mistake, mo sì wí ẹ foríjì mi, mo mọ bí ń lọ. Ìmáàmù náà mọ bí tí ń lọ náà. Ìmáàmù mọ̀ pé ká wá mímọ̀ dojú àmì òun ni wọ́n fẹ́ sọ, àwa náà sì gbọ́ wọn yé. Àmọ́ ìgbà pìrìsẹ́ǹtì ẹ̀ bí ẹ ti gbàgbé òun kódà làwọn sọ pé òṣùlùbù mẹ́tọ̀ tẹ fi pìrìsẹ́ǹtì wá sí ikọ̀ amú ẹ yẹyẹ ayé àwọn kan, ẹ yẹyẹ ṣàádà àwọn kan, gbogbo àwọn tó jáde wájú Sheikh Adam, gbogbo wọn pátá kò sí ẹni tí ẹ máa fi àmì pòfẹ́sọ̀ mi, pòfẹ́sọ̀ ní fọwọ́ kàn yín wájú gbogbo wọn níwájú bí kéwú. Ẹ má yẹyẹ wọn tó ń tí bẹ́ẹ̀ ni kálukú wa da ilé kéwú lẹ̀. Wọ́n ń ṣe ṣàádà lọ́dọọdún, wọ́n sì ń jèrè iṣẹ́ látọ̀dọ̀ lọ, wọ́n ń jèrè látọ̀dọ̀ àwọn tó bá fẹ́ràn àwọn òbí ọmọ, wọ́n ń kọ́lé kéwú lọ, wọ́n ń dà nǹkan lọ, ń bọ́ ń gbájú ẹ̀. Bàbá àwọn tó máa ṣe gbájú ẹ̀ já àtàkì wọn direct ìpẹ́ ẹ má ba ìsìláàmù yìí jẹ́. Bí màmú ti gbé kalẹ̀ yóò mú. Nígbà táwọn yẹn pè wọ́n ṣàkíyèsí, màmú bọ́tà bí wọ́n bọ́tà tó tí wọ́n sọ̀kalẹ̀ nínú pòun àbí ọlọ́run àtún agbẹ́ ọ̀gá náà fi sọ pé man tawada lillahi rafa'ahu. Ẹni tó bá tẹríba pé àmú ṣe mistake ọ̀rọ̀ yìí, wàláhì ọ̀yọ́ gàsí ni. Ẹ wá rí pè sákìyèsí ìwà àrùn alákọ̀ọ́kọ́ ìgbà bàbá Mudiru Markasi wá sí Ìbàdàn nínú rábìtà náà, òun náà ló tó kọ́ bàtà ipe rábìtà kìí ṣẹgbẹ́ Markasi nìkan o, ọmọ Markasi àfa kan alẹ́ máa dún kòkó Markasi Mudiru apit Mudiru wẹ́sẹ̀ ń sọ̀rọ̀ sí Mudiru lálákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, àṣìrẹ́ nìkankan.
Ló fi wá fún wa sọ pé wọ́n rìjẹ́ ti ṣe Ádámù nílẹ̀ Lárúbáwá. Àwa tún rẹ̀ nìkankan. Wọ́n wá béèrè question pé ẹ múrú ṣé Ádámù wá níwò àbí nílùú báyìí. Ọwọ́ àdìjà kọ́ ẹ kó rí bẹ́ẹ̀. Àjọṣepọ̀ láàrin Sheikh Ádámù àtàwọn bàbá ìjọra púpọ̀ da púpọ̀. Àkọọ́lẹ̀ wọn dà wọ́n nípa fídíò wọn ń bẹ lọ́wọ́ gbogbo wa. Àwọn ọmọ rẹ yóò fọ́lọ́ bí tí bàbá rẹ bá wà ní, yóò fọ́lọ́ ẹsẹ̀ bàbá rẹ. Làbúdà ń yá aṣọ àbí làbúdà ń yẹ tẹ́lẹ̀ àbí lima'rifati annahu kana ala al-khayr was-sawab wa kana ala siratil mustaqim. Nígbà wọn bá ti mọ̀ pé bàbá wọn wà lójú ọ̀nà, kì í ṣe ọ̀nà bàjẹ́, kò sí tó burúkọ wọ bàtà ẹsẹ̀ bàbá ẹ̀. Ọ̀rọ̀ ń wá lágbà ọ wá wà ń bẹ̀ dì sìn. Àpàrà ń kóra jọ pé àbùkù kan àfa wo ta ló kan àfa làbùkù? Wọ́n béèrè question, wọ́n béèrè question. Wọ́n sọ pé ìmọ̀ ìlú, ìmọ̀ yóò sí ìlú yìí, ẹ̀kọ́ ò sí ìlú yìí, àlàyé ò sí ìlú yìí. Wọ́n ní ẹ̀mú wa ọwá kò sí. Ẹnìkan fẹ́ máa kọ́ àwọn àtúntọ́ tó ráúráú bíi wọ́n fẹ́ máa kọ́ àwọn tíra kan jáde, àwọn tíra bíi kéèyàn mú alámútàrà kéfà kéèyàn dà á android. Ṣé android wọ́n béèrè lọ́wọ́ pé àwọn tíra àbí tíra mọ̀ gangan pé táàfà rẹ̀ yìí ṣe, tí bàbá rẹ̀ yìí ṣe ń kó ráúráú tùrọ̀sù ráúráú kan ń kó jáde. Afẹ́ràn dùn yẹn, á sì máa fẹ́ràn rẹ̀ lọ láíláí. Torí ara àwọn àfa wa ń bẹ̀ tí wọ́n kọ́ wa tó sì mọ kéwú bẹ́ẹ̀ wọn làwọn tó bí wọn bẹ́ẹ̀ náà ni. Àmẹ́ni yìí fẹ́ dà nǹkan rú, ọ̀yẹ́kẹ́ tètè pé ni pé a mọ̀ bà nǹkan jẹ́. Ìlọrin àti ìlú yìí nǹkan kan náà ni wọ́n sì jọ fẹ́ràn ara àwọn tó gbé dáwà wá bẹ́ẹ̀. Ṣé Ádámù gbé dáwà wá bẹ́ẹ̀? Ṣé Kàmálù Dín gbé dáwà wá bẹ́ẹ̀? Wọ́n sì tẹ́wọ́ gbà wọ́n, wọ́n rọ̀ hábà wọn fún tọ́lọ̀ wọn bá ṣe fún wọn. Kí ló wá dé táwa ọmọ tìṣẹ́ ọmọ wa yà bọ́lọ̀ bá tún sóore kan fáwọn náà bì kan? Ah, wọ́n fọ́ kọ́kú lè zin elmin alim àmọ́ jura lọ. Ó níbi kan tí Ìlọrin fi jù yín lọ, ó níbi kan tí Ìlọrin fi jù lọ lọ. Ọ̀rọ̀ ọmọ sóore fún wa. Ẹ jẹ́ kí ìfẹ́ ọjọ́ máa lọ láàrin ara wa. Ẹnì yọ wá ń da nǹkan rú. Àwa ara àwọn àkàyàrù àfi àṣìráàrù, àwa ara àwọn èèyàn retí wàá sọ pé ọ̀rọ̀ rẹ̀ yóò dá kọ́dà kan sọ jáde láàrin ìṣẹ́jú kan. Ìmáàmù bọ́ta ní sàbí ọ̀bọ́ta dàlálà pé àwọn èèyàn rẹ̀ ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ ìmáàmù, dàlálà pé ìmáàmù náà ní bíbí nù. Àwọn bí ẹ bá ti mùsọ́ àbátò àṣìráàrì, bí ẹ bá ti fẹ́ máa bá nínú àjùrẹ́ àjọ ayé, àwọn wá connection kí ẹ pàdé àwọn èèyàn rẹ̀ lójú ọ̀nà, á pàdé àwọn eléré bú lójú ọ̀nà, ìfẹ́ máa pàdé àwọn èèyàn bú díẹ̀ lójú ọ̀nà, àtàǹfààní téèyàn ó rí lára àwọn èèyàn bú ni lọ́fẹ́ máa mú ọ̀rọ̀ mọ́ mú kọ́kọ́ fẹ́ balance. Ìmáàmù òsì mọ́ pé odidi ìmáàmù lù làwọn tọ́lọ̀ tó wá fọ̀rọ̀ ẹnu sáwọn lẹ́nu. Ìmọ̀ fẹ́ máa musa abatẹ̀lẹ̀ àṣírà àwọn èèyàn bú díẹ̀díẹ̀ tó ń pàdé lábẹ́ ìjẹ́ èèyàn àti ìfẹsẹ̀múlẹ̀ lérí ìmọ̀ míyà wọn, kí ìmáàmù mi ó fẹsẹ̀ múlẹ̀ nínú ìlú. Ìpàdé àwọn èèyàn bú lójú ọ̀nà lọ́fẹ́ máa da mọ́ní àjùmọ̀mùrú àti àkídà wọn. Àmọ́ alhamdulillah, bọ́bá ti wọ̀ wọ́n la kọjá àlà ni wọn ò ní pè wọ́n sákèésí kún wọn á túbá ń ta. Wọn ò dúró lérí pé ṣé àní fáwọn èèyàn wa mọ̀ràn kí wọ́n má dúró lérí mímọ̀ ni. Bẹ́ẹ̀ sì ni mọ́mú náà ní wújà. Àmọ́ bẹ́ẹ̀ ti lónìí ọ̀nà tó dáa ni, àmọ́ ọ̀nà tẹ́ gbà gbéhùn bẹ́ẹ̀ ti ṣàlàyé rẹ̀ akúnjẹun àti gbájú ẹ̀hún olóburú jáì. Ọlọ́run ní balaka ìmáàmù jẹ́, kò ní balaka gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mọ́mù, kò ní bàjẹ́, kò wá ní balaka ìtàwọn náà jẹ́. Àní sì wí, àní sì sọ. Gbogbo ẹ̀yin tá à ń sọ̀rọ̀ para yìí pátá náà lè ṣe gbà ní àáfà wa àtẹ̀yìn wa. Àmì ẹ̀dọ́wọ̀ tó bá ti dé, ẹ má jà wo ẹnìkan, ẹjọ́ tó ju kálukú lọ, ó tó ju kálukú lọ, ó tó sì ní kọ́là méjì. Ẹ jẹ́ ká máa tẹ̀lé ẹ tí ò pọ́n bá bẹ ẹnìkan lé, ẹnìkan ò ní pọ́n bá bá rẹ̀ lé. Anabi sọ fún ẹnìkan pé ẹ má bu bàbá ara yín. Àwọn sọ bàbá ọkọ àṣẹ lè má bu bàbá ara. Anabi ní tó bá ti bu bàbá ẹnìkan, ó ti bu bàbá ẹ̀. Kò sí ẹni tó tó bàbá kálukú wájú rẹ̀. Bí sàrámù ti tó nì, wọ́n tóbi kọjá là, àmọ́ wájú ọmọ mi ọmọ sọ pé bàbá tòun náà ló tóbi. Èèyàn wá lè fi ọlá ṣé Ádámù kọ́ máa fi tẹ ọ, kọ́ máa fi tẹ ọlá bàbá ẹlòmíì. Àwa ọmọ ṣé Ádámù kọ́ fi ọlá ṣé Ádámù àti ipa wọn nùlù wọ́n fi tẹ ẹlòmíì mọ́. Ọmọ kẹta àwa ọmọ bàbá rẹ̀ ní àwọn máa fi ọlá àlù rẹ̀ àbí ọlá opportunity àfa rẹ̀ yóò máa fẹ́ fi tẹ ọlá àwọn kan. Wọ́n béèrè ta làáfà rẹ̀, ta ni àwọn tó bí ọ? Wọ́n béèrè ta làáfà rẹ̀, ta àwọn tó bí ọ? Ìgbà táwọn tí ó tún wá jẹ́ èèyàn náà tún wá sọ̀rọ̀, àwọn náà tó bá ń claim àwọn bàbá wọn, bàbá wọn wọ́n kó àwọn tùrọ̀sù òsì tùrọ̀sù àwọn tí ra wúra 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 káì.
Ẹja ṣe déédéé o, káàjọ kan là wá ń ṣe. Bá a ti gbọ́ lẹ́nu iṣẹ́ Ádámù nù, káàjọ kan là wá ń ṣe, ẹ̀yin èèyàn ẹ má sọ tẹ́, káàjọ kan là wá ń ṣe. Ìlú Ìlọrin ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan ò ní bàjẹ́, Ìbàdàn ni, Ìwó ni, Ògbómọ̀ṣọ́ ni, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo àwọn bàbá Ọlọ́run bá kẹ́ gbogbo àwọn tó kù lókè pẹ̀, Ọlọ́run fi wọn lọ́kàn balẹ̀. Gbogbo ẹ̀yin aṣíwájú wa ń lu kọ̀ọ̀kan kan akínyín. Ẹ dákun, ẹja máa tètè bí àgbo àkóbá ti fẹ́ ṣẹlẹ̀, ẹnìkan náà ní ọ̀dàlẹ̀, ẹja wo tètè máa paná ẹ̀. Ẹ má ti paná tì mọ́mù nísìn. Àwọn kan bẹ tó sọ̀pọ̀ tì mọ́mù kọ́ àwọn gbàdúrà ọ̀nìkan kọ ìbò rédèrèdè lánàá ìpè ìmáàmù ó tún lórí túbà. Ọ̀rọ̀ tó ń bá aṣọ náà ni ọmọ bá aṣọ à ń gbádùn rẹ̀. Ìbò rédèrèdè ló sì kọ́ tíjà sípò wọ́n náà lọ yunifásitì, ó ti lọ ń gbádùn mọ́mù. Àwọn fẹ́ kí mọ́mù wọn máa dọ́là ìmáàmù ni, wọ́n máa ń mú gbó lọ ni. Àmọ́ ńgbà tí mọ́mù lẹ́kọ̀ọ́ tó sì rá àwọn èèyàn rẹ̀ tán fún wọn mọ̀nà, wọ́n jáde, wọ́n wí ìta gbangba pé ìta gbangba mo ti wí, ìta gbangba náà mo sọ pé mo ṣe mistake. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Wa khairul atahi at-tawwabu. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ọlọ́run dúpẹ́ fún mọ́mù, Ọlọ́run dúpẹ́ fún gbogbo wa náà. Làákàyè wọn ò ní bàjẹ́. Ọlọ́run kọ́ ọmọ sí ju bá ń lọ àtàwa náà. Ẹ dákun mọ́mù, ẹ dákun, mọ́nájú tẹ́ fi kéwú pìlẹ̀ àtàwọn bíyà environment ní ẹ lò. Ẹ má bá àwọn aláburú sọ̀rọ̀ tí wọ́n máa lọ lè gbé environment bòmí àti àkídà bòmí tí ó da program tí ń rí ìmáàmù lulẹ̀ yẹn, tí ó kọ́ àwọn alùsùnà sínú, tí ó kọ́ àwọn bídà sínú. Bọ́ọ̀lù ẹsẹ̀ wá fẹ́ manage tẹ́ ì balance orin tá à ń bá yín sọ. Ọlọ́run wa kọ́ yín mọ̀ sí, yóò tọ́ yín sọ́nà ẹ̀ nílá pàrọ̀ àtàwọn náà. Wassalamu alaykum wa rahmatulahi wa barakatuhu.